Ok, olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àti ìyàwó òun ká. Wọ́n kìlọ̀ fóun kóun tó fẹ́ òun lòun ò gbọ́. Òun rò pé agbára òun ó ká ni. Láti ilẹ̀ ló ti fẹ́ràn afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Ọkàn òun ò balẹ̀ látìgbà tóun ti fẹ́ o. Òun ò ní ìsinmi. Ó ti pé ọdún 12, ọmọ mẹ́ta làwọn sì bí. Kì í tọ́jú wọn, kì í gbélé. Àwọn ọkùnrin ò jẹ́ ó gbádùn. Ẹwà rẹ̀ ló sì ń dà láàmú. Olúwa mi, òun kábàámọ̀ pé òun fẹ́ nítorí ó rẹwà. Owó díẹ̀ tó wà lọ́wọ́ òun lásìkò yẹn ló ti òun tó fi fi gbogbo ọ̀nà fẹ́. Ṣùgbọ́n ní ìsìn ó ti fojú hàn báyìí, torí láti ayé coronavirus tíṣẹ́ òun ò ti lọ déédéé ni ò ti gbéṣẹ́ ràn òun mọ́ o. Àfọwọ́fà ni ìgbéyàwó tó ń ṣe pẹ̀lú ẹ̀. Ṣẹ́rí arẹwà obìnrin yìí, ó jẹ́ kóun mọ̀ wípé arẹwà obìnrin ṣòro fẹ́. Ó ti ń dojú ti òun ládùúgbò pẹ̀lú ìwọ̀kuwọ̀, ẹnu òun ò sì ká. Tó bá fẹ́ jáde lọ ra nǹkan ládùúgbò, ẹ̀rù á bà yín pẹ̀lú nǹkan tó máa wọ̀, tó máa máa fi gbogbo igbá àyà ẹ̀ sílẹ̀ àti gbogbo ara ẹ̀. Bóun bá sọ̀rọ̀, yóò padà sọ dariwo fóun ni. Agídí inú ẹ̀ pọ̀, ohun tó bá fẹ́ ṣe ló máa ṣe, kò sì sẹ́ni tó lè yí lọ́kàn padà. Gbogbo ọ̀rẹ́ òun pátá ló ti fi ìwà líle rẹ̀ lé nílé àwọn. Òun ò sì nígbàgbọ́ nú ẹ̀ mọ́ o. Ẹ fòpin sígbéyàwó yìí. Òun kábàámọ̀ ìgbéyàwó torí ẹwà tó ń ṣe yìí. Ìyàwó náà wà ní kóòtù, ó rojọ́ tiẹ̀ náà, ó ní, olúwa mi, ẹ bá ń bẹ ọkọ òun, ẹ bá òun bẹ̀ ẹ́, òun nífẹ̀ẹ́. Ọtí àmupara tó ń mu ló jẹ́ kó òun náà máa hùwà ìtọ́sí i, kò múnú òun dùn. Tó bá ti mọ tí yóò tán, wọ́n máa fà á wálé ni bíi kọ́ máa já sí gọ́tà. Kò kí ń mọ nǹkan tó ń ṣe mọ́. Ó dẹ̀ ti ń ya ọ̀lẹ, ó ti ń ya ọ̀lẹ. Olúwa mi,